Èmi mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi ní 2024 kò kéré. Ẹ̀yin gangan, ẹ̀yin tẹ́ ń wò mí gangan ni. Nítorí wípé ní 2024 ẹ kọ́wọ́ ti Bembeyeke TV lẹ́yìn, Bembeyeke Comedy ẹ kọ́wọ́ tì í lẹ́yìn, ẹ ní àní òkè òkè lẹ́fẹ́ á máa lọ. Gbogbo àtìlẹ́yìn yín bẹ́ẹ̀ ṣe rò pó kéré tí ò ju ẹ̀yin lójú yẹn, ó ṣe pàtàkì lókàn àyà tèmi. Ó ní mo ṣe wá láti fẹ̀mí ìmoore hàn. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bembeyeke lẹ sì ń pè mí. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò wa lóní Bembeyeke, ó múnú tiwa gan dùn lóní Bembeyeke. Àlẹ́ yìí gangan, ẹ wo fídíò wa, ẹ ṣàtìlẹ́yìn fún wa pẹ̀lú àwọn kọ́mẹ̀ǹtì yín wípé ká tẹ̀síwájú. Kò mọ síbẹ̀, ọ̀pọ̀ á pè wá lórí fóònù wípé Bembeyeke wọ́n ṣọ̀yàyà mọ́ wa, ìyẹn múnú wa dùn, ẹ ṣeun. Ọ̀pọ̀ á tún sọ wípé Bembeyeke TV, ọ̀nà tí ẹ gbà ń ṣètò a nífẹ̀ẹ́ gan, léyìí tó ń túmọ̀ sí pé ká túbọ̀ múra náà lẹ́ ń fẹ́. Tó bá jẹ́ wípé ẹ kì í wò wá ni tàbí fún wa ní àwọn ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ tó lè túbọ̀ fún èèyàn lókun láti tẹ̀síwájú, ṣe mọ̀ wípé a ní tẹ̀síwájú débi tá a dé yìí. Ìyẹn ni pé ẹ̀yin gan lẹ wà nídìí ẹ̀ tá a fi ń tẹ̀síwájú. Àmọ́ rírì yín, ọ̀pọ̀ nínú yín á tún wò wá sùnsùn, wọ́n á sì ní Bembeyeke, ó yá, a ṣetán láti tún ṣàtìlẹ́yìn fún ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ náwó sí wa pátá, ó la mọ rírì yín o, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa sì lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni, àmọ́ rírì yín o. Ṣé wá rí ní 2025 yìí, mo tún ṣe é ní ìlérí fún yín wípé tọdún 2024 kékeré ni o, ẹ gbádùn wa dọ́ba lọ́dún yìí. Kódà a ò ní já yín kulẹ̀. Àwọn nǹkan ọ̀tun tó ń tí nǹkan tí yóò túnbọ̀ ṣàǹfààní fún wa látúnbọ̀ máa gbé jáde. Àmọ́ rírì yín lóòótọ́ á pé, ṣùgbọ́n ẹ gbà wá bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa lórílẹ̀‐èdè Amẹ́ríkà tẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa, United Kingdom, Canada, Spain, Germany, South Africa, Australia àti gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé, àmọ̀rírì yín o, ẹ ṣeun. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń mú ìpolówó wá sórí ìkànnì yìí, tí ẹ̀ ń bá wa ná, tí ẹ̀ ń bá wa dòwò pọ̀. Kódà yàtọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin tí ẹ̀ ń pè wá wípé ẹ wá bá wa ṣe MC tí a sì já yín nítàn mọ́, ẹ ṣeun, àdúpẹ́. Kò mọ́ síbẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Wọ́n ní Bembeyeke, à ń fẹ́ràn, a sì ń gbádùn ìkànnì yín púpọ̀. Torí ìdí èyí, a fẹ́ kẹ́ ẹ jẹ́ aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Ẹ sì ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń kọ́wọ́ tì wá lẹ́yìn, ẹ ṣeun o. Àdúpẹ́ lọ́wọ́ Àlàní Nightingale, ẹ ṣeun ṣeun tẹ̀ ń fún wa lóúnjẹ. Àṣàní and Àdùkẹ́ Foundation lábẹ́ ATJ Textiles, àmọ́ rírì yín. Àdúpẹ́ lọ́wọ́ DFash Express Logistics Services, ẹ ṣeun tẹ̀ ń tì wá lẹ́yìn. Ẹ̀ ń bá àwọn èèyàn kọjá ròkè òkun lọ sí Amẹ́ríkà, lọ sí UK, lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ̀ sì já wọn nítàn mọ́, ẹ dojú tà wá náà, ẹ sì ń tì wá lẹ́yìn, àmọ́ rírì yín o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún ń pè wá lọ́tùn lósì wípé ó yá, àwọn nǹkan ọ̀tún rèé tẹ́ ẹ tún fẹ́ ká gbé jáde, ìṣítí ńlá ni, àmọ́ rírì yín. Gbogbo ẹ̀yin èèyàn pátápátá, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé tí n bá ní máa dárúkọ màá ṣẹ̀, torí mi ò ní lè dárúkọ tán. Adúpẹ́ atọ́pẹ́dá lọ́wọ́ Prophet Fẹ́mi Wahab láti orílẹ̀-èdè Spain. Adúpẹ́ lọ́wọ́ Prophet Tèmítọ́pẹ́ Solomon Kashimawo, Prophet T.O. Abraham, ẹ ṣeun. Prophet Dr. Olúfẹ́mi Ìgbókọ̀yí. Adúpẹ́ lọ́wọ́ Reverend Yomi Adéyẹmí láti United Kingdom, ẹ ṣeun. Prophet Abiodun Odùbánjọ, ẹ ṣeun. Apostle Daniel Adeniyi Ayọ̀lá, ẹ ṣeun ṣeun. Bàbá Aláṣeyọrí, ẹ ṣeun ṣeun. Mi ò lè kà yín tán, ẹ ṣeun ṣeun. Gbogbo yín pátá la mọ rírì. Gbogbo ẹ̀yin public analyst.
Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo ibi tá a ti ń fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, ẹ ṣeun ṣeun. Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ babaláwo Ifágbèmí, àtọpẹ́dá lọ́wọ́ abẹ́rẹ́ Ifá Ìyámọ̀dẹ̀. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọba aládé wa. Adúpẹ́ lọ́wọ́ onímẹ̀kọ tìmẹ̀kọ, Ọ̀ràngún tilé Ìlá. Kábíyèsí, kádé ó pẹ́ lórí o, kẹṣin ọba ó jẹ́ kó pẹ́ pẹ́ pẹ́. Adúpẹ́ lọ́wọ́ Aláfọ̀n ti Àfọ̀n. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí Aláyè ti Ìláyè Ìjẹ̀ṣà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba aládé pátápátá tán tì wá lẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn baálẹ̀, àwọn ìjòyè gbogbo, ẹ ṣeun o. Lákòótán, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀dá tó ṣàtìlẹ́yìn fún wa. A ò yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo yín pátápátá la mọ rírì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun. Iná ò ní tán lọ́wọ́ yín, kò ní tán bí ẹ ti ń mú o. Gbogbo àmọ̀ràn yín, a mọ rírì ẹ̀. Ẹ jọ̀wọ́, fídíò yìí, ẹ bá wa fi tayọ̀ àti ìdùnnú gbà á. A mọ rírì yín. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì tí wọ́n tún jó lólùfẹ́ wa tàbí tí wọ́n ṣetán láti tún darapọ̀ mọ́ wa. A nífẹ̀ẹ́ gbogbo yín pátá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ wá má gbàgbé Bembeyeke TV, Bembeyeke Comedy. Ẹ má gbàgbé àwọn ètò wa tá à ń mú jáde lórí ẹ̀ fún ìgbélárugẹ àṣà àti ìṣe wa. Ẹ ṣé púpọ̀. Ẹ máa wo kẹ́ẹ̀dẹ̀ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.